Àwọn èèyàn tí wọ́n máa ń sọ pé ìyáàfin, Bóyá ìyẹn ni pé obìnrin tó ti lọ́kọ, wọ́n máa ń pè wọ́n ní ìyáàfin.
Ìyáàfin.
Kò tọ̀nà o. Àwọn tí wọ́n máa ń pè ní ìyáàfin ni pé ìyàwó ọba tó jẹ́ olórí ọba, tí ọba yẹn sì ti wàjà, tí àwọn olórí ọba yẹn tí wọ́n sì wà ní ààfin, àwọn ni wọ́n máa ń pè ní ìyáàfin. Ṣùgbọ́n ẹni tó bá ti wá di pé obìnrin tó bá ti ní ọkọ, a lè máa pè ní bóyá ìyàwó mi nísìnyí, ká sọ pé abilékọ Ayọ̀ Fájẹyọ̀, tàbí kí n ní arábìnrin Ayọ̀ aya Fájẹyọ̀.
Pàápàá ní àwọn patí tàbí àwọn agbègbè kan, bóyá nù pàdé kan wá ní ó yá, oníkàlùkù ẹ jẹ́ á dárúkọ wa, ẹlòmíà ní orúkọ tèmi ni ìyáàfin kinní kan. Àwọn tọkọ wọn ti kú láàfin ni, tó jẹ́ àwọn ọba tán ti wàjà sẹ́yìn, ṣùgbọ́n tí wọ́n pé ààfin làwọn wà, wọ́n bá wọn láàfin ẹ pé ọba míì ti jẹ. Ọ̀nà sọ pé ìyáàfin.